Èmi àti kan ni wọ́n ti jọ ní àjọṣepọ̀ o. Àǹtí Ṣeun, gbogbo fídíò tí mò ń wò, èmi àti àjọ ń wò, ó jókòó tì mí, àjọ ń ṣe gbogbo ẹ̀. So ìgbà tó yá, ọ̀rẹ́ mi dé, bá mi gbóúnjẹ wá. Nígbà tí ọ̀rẹ́ mi gbóúnjẹ wá, mo ní à, òní sùn tì mí. Ó lóun fẹ́ máa lọ lé, mo ní òní sùn tì mí ni. Ó ní òun ò lè sùn, wá lè padà wá, òun fẹ́ lọ rí lágbájá. Ah, mi wọ láyé yẹn ti fi ṣí ẹ. Mo sá sìn yẹn lọ. Ìgbà tí mo sìn lọ, ṣé rí àwọn guys yẹn, wọ́n ti ń pọ̀ sọ́dọ̀ mi, wọ́n ti ń pọ̀ tẹ́tẹ̀lẹ̀. So eléyìí tí mo gbà tí mo wá sin ọ̀rẹ́ mi yẹn lọ tí mo ń padà bọ̀, mo ṣe pàdé ìkan nìyẹn. Àǹtí Ṣeun, àtọ̀sán ni mo ti ń wo ọmọkùnrin yìí. Èmi ò tiẹ̀ mọ̀ pé ọkọ ọmọ daddy tó ní church ni. Èmi ò mọ̀. Bí mi ṣe rí, èmi wá sọ pé ah, pé bros, ẹ wà okay o, kíní kan. Wọ́n ní àìmí náà ò bad. Mo dẹ̀ ẹ̀ jọ ń sọ̀rọ̀ lọ. So bí a jọ ń sọ̀rọ̀, wọ́n ṣáà, a ṣáà jọ ń sọ̀rọ̀, òun náà ti like mi. Àǹtí Ṣeun, ìròyìn rí mi kó má like mi. Wọ́n ti like mi, a ti jọ ń sọ̀rọ̀ lọ, a ti jọ jókòó báyìí. Ìgbà tó tẹ̀ ẹ̀kan náà, bọ̀bọ́ tí màá jọ ní nǹkan papọ̀ yẹn, ó ṣà wò pé ibo ni mo lè wà, ibo ni mo lè wọ̀ lọ. Mi mọ̀ nǹkan tó ṣe màá ti papọ̀. Èmi gbàgbé chapter ti ẹ̀ nìyẹn. Ọ̀rẹ́ mi dẹ̀ rò pé òun lè padà wá, òun dẹ̀ lè má padà wá. Ibi tí màá ti jọ ń sọ̀rọ̀, àṣé bọ̀bọ́ tí èmi àti jọ ní nǹkan papọ̀ lọ́sàn-án yẹn, aṣọ ti rí wa, èmi mọ̀ pé ó ti rí wa. Èmi àti bọ̀bọ́ yẹn ṣáà jọ ń sọ̀rọ̀, wá ṣàwò, wá ní à pé òun fẹ́ lọ mú nǹkan lé àwọn ò jìnnà sí ibà pé but church làwọn wà. Àwọn ìyàwó òun ó lóyún, àwọn ṣe wà ní church. Wọ́n ní ẹ pé ká lọ mú nǹkan lé wọn náà, àwa jọ lọ. So ìyẹn ti rí mi, ó ti lọ sọ fún ìyàwó ẹ̀ pé lágbájá, ẹni tó bá ẹ̀kọ́ ẹ lọ yẹn wò ó lọ, ó ṣà sọ̀rọ̀ fún ìyẹn. Ìyàwó ò dẹ̀ lè wá, ìyàwó wà nínú ìgbélé. Ìyàwó ṣà ń pe ọkọ bá ṣe wà nílé, bá ṣe wọlé báyìí ló ń fi àwọn picture wọn hàn mí bí ẹni pé òun ti rí ọ̀rẹ́, picture òun lélẹ́yìí. Nínú kí wọ́n ní ìyàwó yín fine o. Ìgbà kan tá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́, Àǹtí Ṣeun, nínú sitting room yẹn gangan gangan àti bẹ̀rẹ̀. Ó jókòó nìkan tó yẹ pé ó ní ìbẹ̀rù Ọlọ́run, bó ṣe rẹwà tó lọ́kùnrin, ó ní ìbẹ̀rù Ọlọ́run. Ó ń wò pé kó má dàbí ẹni pé bí òun force mi láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Bí mo ṣe ń bá sọ̀rọ̀, bí mo ṣe ń ṣe, òun rò bí ẹ̀mí kan ń ṣe eré ni. Mo kàn ní, "Ah, kí ló ń ṣe yín? Ah, kí ló mú yín?" Ó ní kò sí nǹkan tó mú òun. Mo ṣe tẹnubọ̀ lẹ́nu yẹn. Ó ṣà wò pé, "Are you sure of this?" Mo ní, "Yes, of course. What is there?" Àǹtí Ṣeun, bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Bá ṣe bẹ̀rẹ̀ báyìí, ìyàwó ẹ̀ ń pè lẹ́ẹ̀mẹwàá. Fóònù ẹ̀ ring, ìyàwó ẹ̀ ń pè é. Ah! Ó ní ìyàwó òun tó ń pè òun yìí, pé òun understand. Àǹtí Ṣeun, a ṣáà enjoy ara wa. Nígbà tó yá, ó mú nǹkan tó fẹ́ bá ìyàwó ẹ̀ mú, àwa ń lọ. Nígbà tá à ń lọ, bá ṣe wọ inú gate church báyìí, ìyàwó ẹ̀ ti wá bá bẹ̀. Ìwọ, kíni kan? Ó ní, òun ló gbé mi lọ sílé. Ah! Bákan, àrùn yẹn ṣáà dé ọ̀dọ̀ daddy. Daddy ṣá wà. Kí ló ṣẹlẹ̀? Daddy ní, kí ló ṣẹlẹ̀? Bó ṣe bí ìyàwó ṣe ń pariwo, pé ní sọ̀hún, bó ṣe ń wó bí ẹ̀rọ òlògì. Kí ló mú ẹ tó ń wó bí ẹ̀rọ òlògì? Kí ló ṣẹlẹ̀? Kí ló mú ẹ? Mo ní mi ò tí understand. Kí ló ṣẹlẹ̀? Bọ̀bọ́ yẹn ní pé òun náà understand. Wípé òun pàdé mi ni òun fẹ́ lọ mú nǹkan nílé. Àtọ̀sán náà ti rí mi báyìí, àwọn tí a jọ ń sọ̀rọ̀ pé mo sin ọ̀rẹ́ mi lọ. Wọ́n á wò pé òun fẹ́ lọ mú, òun náà ló rán òun níṣẹ́ tó ń fẹ́ lọ mú nílé. Pé òun dẹ̀ mú, òun dẹ̀ pàdé mi bá ṣe ń bọ̀. Daddy wá bẹ̀rẹ̀ pé ṣé ẹ jọ lọ sílé ni? Lọ sílé èmi. A pàdé bẹ́ẹ̀ yẹn ni. Mo ní báwo mo ṣe máa tẹ̀lé ẹni tí mi ò mọ̀ dáadáa lọ sílé. Mo ní àwọn ń bọ̀, ọ̀rọ̀ wa ṣà ń tàsé mọ́ ara wọn yàmàyàmá. Èmi sọ̀rọ̀ mi lọ, àwọn díẹ̀ ń bọ̀. A dẹ̀ pàdé, a jọjọ ń bọ̀ àyè báyìí nísìnyí. Wọ́n á ní ìyẹn pé bí daddy ní gbé ní sọ́jọ́ kó wọlé lọ. Òjòwú obìnrin torí pé obìnrin yẹn ni ọmọ tí wọn. Wọ́n ṣà bú, ní wọ́n jágbe mọ́, ló bá lọ dúró. Wọ́n ní ẹ ṣé òun kọ́ ni? Ṣé bí lágbájá ló sọ fún òun? Lágbájá sọ fún ẹ. Lágbájá tó sọ fún ẹ, òun náà níyàwó nílé o. Òun tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ wedding ni o. Mo ṣe pé ní ẹ̀, o gbọ́ kí ló tó sọ orúkọ, ó ní òun ò sọ bẹ́ẹ̀ fún un. Kó sọ pé ṣé ọkọ ẹ ti mọ èmi tipẹ́tipẹ́ ni pé torí ọkọ ẹ̀ àti èmi la jọ ń lọ sí ọ̀nà òkè yẹn nísìnyí. Pé òun ò sọ pé bí nǹkan kan wà láàárín ọkọ ẹ̀ àti èmi o. Mo ní kò sí nǹkan láàárín wa torí mi ò mọ̀ wọn. Mo ṣẹ̀ mọ̀ wọ́n nísìnyí náà ni. Pé irú gbogbo lẹ fi ń lọ mi. Mo ṣáà bínú, mo kúrò níbẹ̀, mo lọ sí inú church padà. Mo ṣáà ń darí ẹni pé ah ah, èyí, àwọn èèyàn láyé ìṣá. Bọ̀bọ́ tí màá jọjọ ní nǹkan pọ̀ lọ́sàn-án yẹn, ìyẹn padà wá bá mi pé nǹkan tó ń sọ fún kọ́ nìyẹn o. Nǹkan tó ń sọ fún kó sọ pé àṣé o ti mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Mo ní irú nonsense wo nìyẹn? Ṣé pé kò wà láàárín èmi àti yín? Mo ṣe rò bí màá ṣe máa ṣe kiri nìyẹn. Ẹ́, tó jẹ́ pé bí ó ti pẹ́ tí mo ti ní Irú nǹkan bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tó dẹ̀ ṣe kinní ni. Nígbà kan ní kí n má bínú. A ṣáà jọ ń sọ̀rọ̀. Nígbà tó yá, mo tẹ́ní síbi tí màá sùn sí níbi ìsàlẹ̀. Àwọn yòókù wọ́n gba mission house lọ. So àwọn méjì péré la sùn síbẹ̀. Ẹni kejì ò dẹ̀ sùn síbẹ̀ yẹn, orí pẹpẹ ni òun sùn sí. Àgbàlagbà ni wọ́n. So orí pẹpẹ ni wọ́n sùn sí. Nígbà tó di bí ọwọ́ òru tí mo sùn, sóru náà ni kí n pè ní. Bí mo ṣe rí nǹkan náà nìyẹn. Ó kọ́kọ́ fọwọ́ ra mí ní ibi àtẹlẹsẹ̀ mi. Ah, èèyàn àbí wín. Báyá gbọ́ kúrò ńbẹ̀. Ó fọwọ́ ra mí ní àtẹlẹsẹ̀, má ti yánsẹ̀, a gbọ́ kúrò ńbẹ̀. Ìgbà tó yá, ó graduate débi itan mi. Mi wà yánsẹ̀ mọ́, mi ì yánsẹ̀ mọ́. Ó ṣáà ń fọwọ́ ra mí lára. Ó dẹ̀ kan náà, ẹni yẹn sún síbi iwájú, ó ń fọwọ́ ra mí níbi ọyàn. Ó ń fọwọ́ ra mí. Mo tó rí pé mi ò ṣe bí ẹni pé mo fẹ́ jí mọ́, ló bá tọ́ bọnú aṣọ mi, ló bá bẹ̀rẹ̀ sí ní fọwọ́ fi ọyàn mi ṣeré. Bá gbà, ta ni tó ṣe, ta ló lè jẹ́? Bó ti bẹ̀rẹ̀ sí fọwọ́ tẹ̀ báyìí, èmi náà ti gọ̀ lọ, èmi náà ti jẹ, mo ti jẹ rálẹ̀. Ó yọ ọyàn mi bọ́ síta kúrò nínú bra, ó fi ṣeré. Gbogbo ohun tí mò ń sọ fún yín, inú church ni mo wà. Torí mo fẹ́ ṣe ìgbélé ọjọ́ mẹ́ta ni o. Mo rò pé ní sáà, ah, ta ló máa ń fà mí lọ́yàn, ta ló máa mú ọyàn mi, ta ló máa ṣe kíní. But gbogbo tí mò ń sọ yìí, mi ò tí ì rántí mọ́. Èmi gan ti wà carried away. Ẹ̀ẹ̀kan náà tí mo kàn ní kí n lajú báyìí pé ta ló lè jẹ́, kí n tí ẹ summon courage mi, kí n lajú, kí n wo ẹni tó jẹ́, kí n lè rí ibi ṣe dáadáa, ká lè rí ibi ṣe nǹkan tá a máa ṣe. Ìgbà tí màá lajú, ẹ guess ẹni tí mo rí.